O ṣé Olúwa, o ṣé Olúwa, ìfẹ́ rẹ sí a ọ̀pọ̀. O ṣé Olúwa, ìbà rẹ o, ẹ̀ṣẹ̀ rẹ lé àbálòdùmarè. Wọlé dáṣọ tuntun kò á o, aṣọ tuntun, ìgbà tuntun. Ọdún èyí, òun náà pè ní 2023, ọjọ́ ọdún Olúwa ra. Lọ́tọ́ àyípadà tuntun ọmọ ẹ ayé, ìgbà yípadà, ìpele ọ̀nìyàn náà, ó yí ọ ẹ padà. Ọdún tuntun lè yí o, ọ̀ní gbọ́ mi bá, kẹ́ ra ọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run Olódùmarè wípé kọ́ Ọlọ́run jọ́dún ní kẹ́ jẹjẹ́ titun, kọ́ Ọlọ́run ṣe ní rere nínú ayé ọ̀nì kọ̀ọ̀kan ra, nínú ìlera, lẹ́nu iṣẹ́ ra, lẹ́nu ẹ̀kọ́ ra, lẹ́nu òwò ra. Ó ṣe pàtàkì kọ́ ọ̀nà mẹ́rùn ara rẹ̀ kẹ́ mú tẹnumọ́ wí ọdún o, ọdún ayọ̀ ni. Kọ́ Ọlọ́run dáṣọ tuntun kò á, kẹ́ dẹ̀ mú ògbà tuntun kẹ́ mú kò á, kí ògbà àtijọ́ kẹ́ kọjá lọ. Kọ́ èèyàn dẹ̀ bẹ Ọlọ́run Olódùmarè wí àǹfààní ọ̀tun, kẹ́ tẹ̀ ń lọ, kí ibi ayẹyẹ kẹ́ yí sí àká ọ̀dọ̀ òun. Ó ní í ṣe pẹ̀lú ọkàn kọ̀ọ̀yàn bá ti gbé yí ọ̀nà ọdún tuntun. Wo gẹ́gẹ́ bí ọ̀nìkan, wo yóò rí bí àǹfààní láti tún ìpìlẹ̀ ṣe, láti tún bẹ̀rẹ̀ lákọ̀tun. Àǹfààní ni láti ṣe àtúnṣe ibi kan tí mọ́sẹ̀ kọ́kọ́ kọ́ lùgbà lọ́nà èyí kọ́ kọjá. Kété wọn kò ṣiṣẹ́, wọn kò kù bù ṣe kọ́kọ́ dá ọ lé, kò jẹ́ pé olúkúrúmuṣu ní kété rẹ padà pa lé ẹ̀yìn òrẹ́yìn. Kọ́ fẹ́ yàrá rẹ àti ibi kọ́ ẹ̀ á ní kó mú gbòòrò sí, kí èrè púpọ̀ sí, kí ìkórè púpọ̀ sí, kí ohun tuntun, ọkàn tuntun kẹ́bàá yóò gbéra sọ nínú ayé rẹ. Ọdún ayọ̀ lọ́dún èyí á jẹ́ kó ọ́ o. Aṣọ tuntun, òun lọ̀yàn mú lo ìgbà tuntun, ìwà tuntun, ìrètí tuntun, ìgbàgbọ́ tuntun, òun ló nílò nínú ọdún tuntun. Lẹ́ẹ̀kan sí, mo kí ọ wí Happy New Year. Ó yá kábàámọ̀ nínú ọdún o. Èdè síbi kò jókòó sí lọ́dún èṣí kọ̀ ẹ̀yà. Ọlọ́run fún ara rẹ̀ á di ọlọ́gọ̀rọ̀ ọ̀gùnrọ̀ ọmú, ajagunmọ̀ tẹ̀síwájú, á mú ọ ṣe rere, á dẹ̀ mú rere rẹ ní, á mú yan ìyàn ọ̀tá rẹ lójú o. Aṣọ tuntun fún ìgbà tuntun. Ìwọ náà yẹra rẹ o. Kó o kété ohun kan jẹ́ pé ó yẹ kó o rù dànù sínú igbó. Kété ohun kété kẹ́ ẹ̀dẹ̀ dá, kẹ́ ẹ yẹ sí ti rúùmù Ọlọ́run, pálọ̀ Ọlọ́run nínú ayé rẹ, kọjá kò tì ọ́n síta. Ohun bí ẹ̀ṣẹ̀ lé hàn dànù. Ohun bí àìgbàgbọ́ lé hàn dànù. Ohun bí ìpèyìndà lé hàn dànù. Kọ́rí á mú ìgbàgbọ́ rẹ lójúlówó, kó yá mú sínú Jésù Kristi. Òun gan-an lọ̀rẹ́ kó yóò mú ni la kété ìrìn àjò ayé ọni, kó yóò mú ni làájá. Mọ́ gbẹ́kẹ̀lé ra rẹ o. Mọ́ gbẹ́kẹ̀lé ọgbọ́n orí rẹ. Mọ́ gbẹ́kẹ̀lé ìjọba. Mọ́ gbẹ́kẹ̀lé olóṣèlú hàn. Mọ́ gbẹ́kẹ̀lé ọba. Mọ́ gbẹ́kẹ̀lé òjòyè. Mọ́ gbọ́kàn rẹ lé gómìnà àbí ààrẹ kankan. Ọlọ́run Olódùmarè nìkan ṣoṣo, òun ni yóò dáṣọ tuntun kò ọ́, kò á mú lo ìgbà tuntun. Wẹ́ a má rí sàn, wẹ́ a mú lo ọdún o, wẹ́ a ṣẹ́kù, lágbára Ọlọ́run, èsùkú lójú rẹ. Lágbára Ọlọ́run èmi náà, lágbára Ọlọ́run Olódùmarè, ayọ̀ là mú parí ọdún láyọ̀ àtàlàáfíà. Òjó lorúkọ mi, ọmọ Àbálábítán, ayọ̀ àti ìdùnnú là mú lo ọdún èyí o. Ire o.